Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
Ẹ kú àsìkò yìí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Tí a bá ń sọ wípé àwọn agbófinró Nàìjíríà yìí ọ̀daràn pọ́nbélé ni wọ́n, ó lè máa ṣe ẹlòmíì ní báwo ló ṣe rí bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní Ojú Ẹlẹ́gba láìpẹ́ yìí tí LASTMA tí ó ń darí àwọn ọkọ̀ léyìí tí ó ń yà sọ́tún àti yà sósì. Níbẹ̀ ni àwọn ọlọ́pàá tí wọ́n wà ní Area C nílùú Èkó tí wọ́n ti ń bọ̀ tí wọ́n sì gba one way. Ibẹ̀ ni arábìnrin tí ó jẹ́ LASTMA yìí ti ń dá wọn dúró nígbà tí wọ́n wọṣọ ọlọ́pàá tó jẹ́ pé aṣọ ara lásán ni wọ́n wọ̀. Wọ́n sọ fún wọn pé ibi tí ẹ gbà yìí kò lẹ́tọ̀ọ́ fún yín láti gba ibi tí ẹ gbà yìí, ẹ ní láti mórílé apá bí. Níbẹ̀ ni àwọn ọlọ́pàá yìí ni wọ́n ti fi ọkọ̀ gbá LASTMA yìí léyìí tó jẹ́ ṣe pé ọwọ́ arábìnrin yìí bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀jẹ̀ tí wọ́n sì tún gbé e wípé àwọn fẹ́ lọ tì í mọ́lé. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nílùú Èkó níbi tí a ti rí gbogbo bí ó ti ṣe ń lọ níbi fọ́nrán yìí. Mo fẹ́ kí ẹ wo fọ́nrán yìí àti ìfi ọ̀rọ̀ wáni lẹ́nu wò láti ọ̀dọ̀ arábìnrin LASTMA yìí. Bí tí àwọn ọlọ́pàá ń ṣe yìí, ṣé ó dáa báyìí? Ṣé bí ó ṣe máa rí lọ rèé ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè olómìnira níbi tí a ti ń ṣera wa ní ṣùtá látọwọ́ àwọn agbófinró? Ẹ wo fọ́nrán yìí kẹ́ rí tí à ń sọ nípa rẹ̀ kẹ́ sì dá sọ̀rọ̀ yìí.
Oh, hold on. No, ẹ wà pẹ̀lú uniform yín, ẹ wà pẹ̀lú uniform yín, ẹ wà pẹ̀lú uniform yín. Good afternoon and good evening, everyone. This is a LASTMA lady. I just pick her from Ojuelegba at Area C when police officer injured her when she was controlling traffic. She was controlling traffic, and they still threatening her that they are going to lock her up. Or no offense, she was controlling traffic, and those police officers, they did not wear uniform and they are passing one way. And she stopped them and said, why is it that they are passing one way? And they now use that vehicle and push her up. When they using that vehicle to push her up, they injure her on her hand and get her arrested, took her to ARC at Ojuelegba, and they refused to go, take her to the medical center to treat her up. They refused. I am the one that took her with my vehicle. Go inside. Hello, show.
Just stay outside.
Ẹ pẹ̀lẹ́. Sorry. Ẹ pẹ̀lẹ́ ma.
Madam, go outside. Go and sit down outside. When we are done with our
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ pẹ̀lẹ́.
When I was controlling the traffic, so they followed one way. They are coming. Initially, I didn't know anybody that's coming. When I moved closer to them, that why did you follow one way? I saw a full uniform man with soldier, yeah, soldier. And I said, and also another Korope at the back behind them. And I was like, ah, are you a soldier too? I passed the soldier. And I wanted to pass. He said they are police. I said, you are a police, you didn't wear uniform. Are you a police? The what is it called? The Korope man just pushed me down, move away, Jare. You are a police. I said, you are not in uniform. I said, I just want to run away from my hand just cut this thing. He did not even wait. I just hold them and entered the hospital. They should quickly take me to the hospital. They said they will not take me to the hospital. That they will bring me to their station and lock me up.
At ARC.
That they will kill me there at Area C from Yaba. From my point, they took me here. It's even one of my officers that followed them that said they should tie it. They don't want to tie it. I just saw this one and tie it.
In fact, it's too much. This is too much.
This is too much.
Have you taken a picture of it?
Yeah, I'm taking it.
You're taking a picture of it.
Yeah, I'm taking the video.
Okay, it's better.
This is serious. Look at blood. This is serious. This is serious. Look at blood. Police officer ARC command injured a LASTMA lady.
Just inform your authorities.
Look at, this is serious.
Jọ, ẹ treat
Don't worry, don't worry.
Look at, this is serious.
mi jọ. Ẹ wo ẹ jọ. Táìmù ti lọ, ó ti pẹ́. Wọn mo ní kó gbé mi lọ.
Can you flex your hand?
Ṣẹlẹ̀ fẹsẹ̀, look at.
Nǹkan tó ṣẹlẹ̀, ó pè wá ní
Perfect. Take a
area C gan, àwọn ọlọ́pàá area C ni.
Àwọn ọlọ́pàá ARC.
Àwọn ní àti dé area C. Sọ ọ̀gá wọn ti rí.
Bọ́n wọn tí
Ọ̀gá wọn ti rí bọ̀ tó yẹ kó tẹ̀lé wá.
Wọn ò rí fídíò ẹ̀. Èmi fóònù ò sí lọ́wọ́ tèmi níbi tí mo máa yẹ ní tè fóònù ẹ̀dà.
Ẹ má wọ èmi rẹ, ó wà on record.
Ẹ fóònù ti tẹ̀ dà.
Can you snap the picture?
Fóònù ẹ̀dà.
Can you snap the picture?
Davis.
Can you snap the picture? No, ẹ ṣí kíní. Ẹ ṣí kíní yẹn. Ẹ ṣí kíní, ẹ jẹ́ kó.
Ẹ jẹ́ kó bá mi ṣe kínní náà.
Let the nurse check it.
Okay. Ẹ hold on, ẹ jẹ́ kó máa ṣí, wọ́n máa ṣí. Wọ́n máa ṣí.
Like they
Wọ́n gba one way inú pẹ̀lú kówó pe.
Ẹ
Èèyàn kan ló wọ uniform wọn.
Wọ́n wọ̀ kò sí ẹ̀kọ́
wọn wọ àwọn mẹ́rin ni.
Wọ́n wọ uniform.
Yábà lèmi wà.
Ẹ jọ, ẹ má ṣe bá mi ṣe kínní.
Wọ́n máa ṣe máa wọ̀. Okay.
Calm down. Do you understand? Don't worry about yourself.
Collect this paper. Bros, please don't do video here, please.
We don't allow video.
Okay, I will no, just I know, don't worry.
Just make a short video. That's all. Just a short is okay.
We don't make video here.
Okay.
Hope you are not online.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.